Ṣe o, àwọn ọlọ́pàá yìnbọn pa gbajúmọ̀ mọ́gàjí Ìlọrin lẹ́yìn tó ṣèpàdé pẹ̀lú gómìnà. Ariwo ìdájọ́ òdodo làwọn ẹbí mọ́gàjí baálé agboolé Ará-Ọ̀yọ́ tó wà lágbègbè Ọmọdá nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara, ìyẹn Mọ́gàjí Soliu Abdulsalam, ẹni ọdún 75 75, ń pa dásìkò yìí pẹ̀lú bí wọ́n ṣe láwọn ọlọ́pàá yìnbọn pa á lẹ́yìn tó lọ́ọ́ ṣèpàdé pẹ̀lú Gómìnà Abdulrahman Abdulrazaq tìpínlẹ̀ Kwara, tí wọ́n sì ń sọ pé ajínigbé ni. Ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún yìí ni wọ́n ní wọ́n yìnbọn pa Mọ́gàjí Soliu pẹ̀lú ọmọ ọmọ ọ̀rẹ́ rẹ̀ kan tóun náà jẹ́ mọ́gàjí, ìyẹn Mọ́gàjí Aláṣẹ. Yorùbá Tòótọ́ gbọ́ pé lẹ́yìn tí Gómìnà Abdulrahman bá gbogbo àwọn mọ́gàjí tí wọ́n dà bíi baálé ìlú Ìlọrin ṣèpàdé, kódà tí wọ́n lọ pín owó fún wọn, tí Mọ́gàjí Soliu sì kúrò níbẹ̀ ló gba ilé Mọ́gàjí Aláṣẹ lọ. Lẹ́yìn tó kúrò lọ́dọ̀ Mọ́gàjí Aláṣẹ, tí ìyẹn ní kó bá òun fi mọ́tò rẹ̀ gbé àwọn ọmọ òun mẹ́ta ni wọ́n ní wọ́n dá bàbá náà lọ́nà tí wọ́n yìnbọn pa òun àti ọmọ ọmọ Mọ́gàjí Aláṣẹ kan. Àwọn ẹbí Mọ́gàjí Soliu ní kàyééfì ńlá ló jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara fi àtẹ̀jáde síta láti kéde pé ajínigbé ni bàbá àwọn àti pé àwọn làwọn yìnbọn pa á lásìkò tó fẹ́ẹ́ jí èèyàn gbé. Wọ́n wáá bẹ ìjọba ìpínlẹ̀ Kwara àti ọ̀gá ọlọ́pàá Nàìjíríà láti bá àwọn tẹsẹ̀ bọ ọ̀rọ̀ ọ̀hún, nítorí tí wọ́n ní bàbá àwọn kì í ṣe ajínigbé tàbí ọ̀daràn. Kódà tí wọ́n láwọn kan tí wọ́n ń bá Mọ́gàjí Aláṣẹ jà sí ọ̀rọ̀ ilẹ̀ land kan làwọn fura sí pé wọ́n lọ́ọ́ dá a lọ́nà tí wọ́n pa á, ṣùgbọ́n tí wọ́n láwọn ọlọ́pàá fẹ́ẹ́ pa ọ̀rọ̀ náà mọ́lẹ̀ nípa pípe bàbá àwọn ní ajínigbé.